Tọ́ ẹ̀lú ló larú ẹ̀tù ló níbọn kété ló lomi èjìká ló lẹ̀wù ẹ̀yin lẹni wá àwa la nìyẹn torí pé ẹ̀yin lèèyàn wá àwa lèèyàn yín béèyàn jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Mo kí yín bí tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé o. Lónìí a tún mu nínú omi ọgbọ́n bàbá, ìyẹn bàbá wa tí wọ́n sì tún jẹ́ ọ̀mọ̀wé, èmi á tún mọ̀ pé wọ́n ní ọ̀jọ̀gbọ́n olóyè Adésọjí Adérẹ̀mí Fájẹ́njọ. Mo kí yín o bàbá, ẹ káàbọ̀ sórí ètò.
Atọ́kùn ètò, mo mọ̀ kí ẹ.
Ẹ ṣeun ṣeun.
Mo kí ẹ kí ẹ, mo kí ẹ.
Ẹ ṣeun.
Ẹ kú àfọgbọ́n ṣe, ẹ kú àfọmọnìyàn ṣe.
Ẹ ṣeun.
Yóò kúkú dára.
Àmín.
Iléeṣẹ́ ló ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, lókèlókè lẹ́yẹ fọ̀hún.
Àmín.
Lókèlókè ni ẹ ó máa lọ.
Àmín.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa. Lágbára lọ́wọ́ Ọlọ́run, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di o.
Àmín.
Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́.
Àmín.
Mo rọ̀ yín, ẹ sì máa gbọ́ wa. Torí pé àwọn oríṣiríṣi ètò ló wà ní iléeṣẹ́ yìí tí a ó máa yọ fún yín lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì. Torí pé Yorùbá bọ̀ wọ́n ní lọ́tùn lọ́tùn lọ́jọ́ yọ.
Bẹ́ẹ̀ni.
Lọ́tùn lọ́tùn lòrùn ràn.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa gbọ́ wa, ẹ sì máa gbádùn wa.
Tọ́.
Ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ ṣeun o, lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ yín, ohun tẹ̀yin wà fún ni láti ṣe àtúnṣe sí ohun tó kù díẹ̀ káàtó nínú èdè àti àṣà Yorùbá. Níjẹjọ ẹ kọ́ wa lọ́pọ̀ nǹkan, níjẹ̀ẹ́dógún ẹ kọ́ wa lọ́pọ̀ nǹkan. Lónìí kí lẹ tún ní fáwọn èèyàn jákèjádò àgbáyé?
Ẹ ṣé, á tún tẹ̀síwájú lórí àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn máa ń sì sọ tàbí wọ́n máa ń sì pè ní èdè Yorùbá tó jẹ́ èdè abínibí wa, ṣùgbọ́n tó jẹ́ pé àìkọbi ara sí, tó sì jẹ́ pé àṣìṣe àti àṣìsọ ni ó máa ń jẹ́. Kódà nígbà míì ó máa ní oríṣiríṣi ìtumọ̀ tó jẹ́ pé ó sì ń ṣàkóbá fún èdè wa. Ó lè tipasẹ̀ bẹ́ẹ̀ kó mú kí èdè kí ó parun. Àwọn ọ̀rọ̀ tó tọ́, èyí tó yẹ tó jẹ́ pé yóò wá parun. Àwọn èyí tí ò wá tọ́ ló jẹ́ pé yóò wá gbòde kan. Á tún tẹ̀síwájú lónìí, ẹ máa bá wa ká lọ.
Tọ́ ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ lónìí, lára àwọn ọ̀rọ̀ tí ó kù díẹ̀ tí ò tọ̀nà táwọn èèyàn ń sọ wo ló wà tó yẹ káwọn èèyàn mọ̀ lónìí?
Ẹ ṣé, màá kọ́ bẹ̀rẹ̀ lórí ọjọ́ àárín ọ̀sẹ̀. Nígbà tá a wà nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, a máa ń kọ́ bí orin pé àìkú ajé ìṣẹ́gun, ọjọ́rú ọjọ́bọ̀, ẹtì àbámẹ́ta. Ṣùgbọ́n àwọn ọjọ́ méjì kan wà ńbẹ̀ tó jẹ́ pé àwọn pèdèpèdè lórí rédíò tàbí àwọn olùkọ́ míì tó jẹ́ olùkọ́ èdè Yorùbá, wọ́n máa ń ṣe àṣìṣe ẹ̀. Àkọ́kọ́ ní ọjọ́ Wednesday tó jẹ́ wọ́n máa ń pè wọ́n ní ọjọ́rú, ṣùgbọ́n kì í ṣe ọjọ́rú, ọjọ́rú ni. Gẹ́gẹ́ bí ó ṣe wà nínú ìwé òwe tí Ajíbọ́lá ó ṣe, ọjọ́rú ni wọ́n ń pè é, ìyẹn ni pé ọjọ́ tí nǹkan dàrú mọ́ ẹ̀là lọ́wọ́, ẹ̀là ọmọ Mèrí tí àwọn ọmọlẹ́yìn Kristi ń pè ní Jésù, ìyẹn ni wọ́n fi ń pè ní ọjọ́rú.
Bó ti jẹ́ pé ní ti ìṣẹ̀ṣe báyìí wọ́n ti ní ẹ̀là ìṣe Jésù, wọ́n ti ń ṣàlàyé àwọn nǹkan kan, ṣùgbọ́n gbogbo ẹ̀ ẹ tẹ̀síwájú sà.
Gẹ́gẹ́ bí onímọ̀ èdè Yorùbá, ohun tí èmi mọ̀ nípa ẹ̀ ni, ṣùgbọ́n Yorùbá bọ̀ wọ́n, ohun tó kọjú sẹ́nìkan
ẹ̀yìn ló kọ sọ́mọ ẹlòmíì. Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ni òmíì tí mo tún fẹ́ ṣàlàyé ni ọjọ́bọ̀ ni àwọn èèyàn máa ń pe ọjọ́ Thursday. Ọ̀pọ̀ àwọn èèyàn máa ń pè ní ọjọ́bọ̀, ṣùgbọ́n ọjọ́bọ̀ ìyẹn ni pé ọjọ́ tí a bọ̀ wá sí ayé láti ìsànlú ọ̀run, ìyẹn ni pé à ń pè ní ọjọ́ àṣẹ̀ṣẹ̀dáyé. Ọjọ́bọ̀ ni, kì í ṣe ọjọ́bọ̀, kì í ṣe ọjọ́bọ̀ ni, kì í ṣe pé bóyá ọjọ́ tí wọ́n bọ òrìṣà. Bẹ́ẹ̀ ni, ọjọ́bọ̀, ọjọ́bọ̀, ọjọ́ àṣẹ̀ṣẹ̀dáyé. Tí a bá wò gẹ́gẹ́ bí àpẹẹrẹ ní Ilé-Ifẹ̀, á rí i pé kò sí ọjọ́ kan pàtó tí wọ́n bọ òrìṣà ní Ilé-Ifẹ̀. Ìyẹn fi hàn pé kì í ṣe pé bóyá ọjọ́ Thursday yẹn bóyá ni wọ́n bọ òrìṣà rárá. Ọjọ́bọ̀, ọjọ́ tí a dáyé ni wọ́n ń pè ní Thursday nídìí Yorùbá. Ẹ̀ pé àwọn Lárúbáwá Bẹ́ẹ̀ ni.
ọjọ́ tí a dáyé. Bí báwo, ẹ ṣàlàyé àárín yẹn dáadáa.
Ìyẹn ni pé ọjọ́ tí Ẹlẹ́dàá ṣẹ̀dá ayé.
Báwo la ṣe mọ̀ bẹ́ẹ̀?
Nínú ìtàn náà ni gẹ́gẹ́ bí mo ṣe sọ, nínú àwọn ìwé onímọ̀ la ti kà á, pàápàá gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ní ìwé òwe tí Ajíbọ́lá ṣe, mo ní a ti mọ̀ ẹ̀kúnrẹ́rẹ́ nípa ẹ̀.
Àti tí CLA Adéoyè náà ṣe, wọ́n jẹ́ kí á mọ̀ pé ọjọ́ tí Ọlọ́run ṣẹ̀dá ayé, tá a ṣẹ̀dá ayé, ọjọ́ àṣẹ̀ṣẹ̀dáyé, ọjọ́ tá a bọ̀ wá sí ayé láti ìsànlú ọ̀run ni ọjọ́bọ̀ yẹn, kì í ṣe ọjọ́ tí à ń rú ẹbọ.
Ó dáa, ẹ tẹ̀síwájú.
Ẹ ṣé. Òmíì tí mo tún fẹ́ sọ ni èyí tí ó máa ń dàbí ìfọ̀rọ̀ṣòfò. Ẹ rí i pé nínú bóyá nínú ọ̀rọ̀ Bíbélì, nígbà tí wọ́n túmọ̀ Bíbélì, wọ́n ní bọ́ sálúbàtà ẹsẹ̀ rẹ, níbi tí ó wà yẹn ilẹ̀ mímọ́ ni. Àwọn èèyàn náà sì máa ń ṣe àṣìṣe yẹn, wọ́n á ní bọ́ bàtà ẹsẹ̀ rẹ. Àwítúnwí asán nìyẹn. Bọ́ bàtà, bọ́ bàtà. Èèyàn ò lè bọ́ bàtà sórí, èèyàn ò lè bọ́ bàtà sọ́wọ́. Bọ́ bàtà rẹ, off your shoe ni. Kì í ṣe pé off the shoe in your leg, in your leg.
Bọ́ bàtà ẹsẹ̀ rẹ.
Kì í ṣe bọ́ bàtà ẹsẹ̀ rẹ, bọ́ bàtà rẹ, bọ́ bàtà rẹ. Kì í ṣe pé bọ́ bàtà ẹsẹ̀. Bí ìfọ̀rọ̀ṣòfò ní ẹsẹ̀ rẹ yẹn. Ẹsẹ̀ náà lèèyàn máa fi, ẹni tó bá ti à ń fi, ẹ pé wọ́n sọ̀rọ̀ pé fìlà, tá a bá gẹ fìlà kò gbọdọ̀ kọjá péńpéjú.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti kọjá péńpéjú,
Á di bàbá sí òsì nǹkan mi.
Ẹni tó bá ń wọ bàtà síbòmíì, ṣe hàn pé nǹkan ti
Wàhálà ti sun.
Tí wọ́n bàtà sọ́wọ́, wọ́n ti rí i pé àfàìmọ̀ kírú ẹni yẹn má lọ sí Yábà apá òsì tàbí ibi tí àwọn aláǹgànná wà. Nítorí náà, bọ́ bàtà rẹ ló tọ̀nà. Òmíì tó tún jọ ni wọ́n á ní nínú ilé ìjọsìn ni wọ́n ti máa sọ, wọ́n á ní ẹ dìde lórí eékún yín tàbí ẹ dìde lórí ẹsẹ̀ yín. Tàbí ẹ dìde lórí eékún yín. Lórí eékún báwo? Dìde lórí ẹsẹ̀, orí ẹsẹ̀ náà. Ohun tí èèyàn ó sọ ni pé ẹ dìde dúró. Stand up, Stand up, ẹ dìde dúró ni.
Ẹ dìde dúró.
Kì í ṣe pé ẹ dìde lórí eékún yín tàbí ẹ dìde lórí ẹsẹ̀ yín. Bí àwọn elédè Gẹ̀ẹ́sì míì náà, mo kàn fẹ́ ṣe àpẹẹrẹ ni o. Wọ́n ní raise up your hand, raise your hand ni. Kò nílò raise up your hand.
Torí ẹ ti ní raise already, raise.
Bẹ́ẹ̀ náà ni ti Yorùbá yìí náà pé ẹ sọ pé ẹ dìde lórí eékún yín. A ti mọ̀ pé orí eékún náà ni, orí eékún náà ni, ara eékún náà ni ẹsẹ̀. Torí náà kò nílò ẹ dìde lórí eékún yín, ẹ dìde dúró. Ẹ dìde lórí eékún yín tàbí ẹ dìde lórí ẹsẹ̀ yín kò tọ̀nà. Àwítúnwí asán ni. Ẹ dìde dúró.
Ẹ dìde dúró.
Tàbí ẹ nàró.
Tàbí ẹ nàró.
Òmíì tí mo tún fẹ́ sọ ni pé wọ́n máa ń ṣe àṣìṣe yẹn ni wọ́n á ní bíṣu ẹni bá ta, à ń fọwọ́ bò ni, kò tọ̀nà.
Ìwà ni ìwà ló tọ̀nà ńbẹ̀ o.
Wọ́n á ní bíṣu ẹni bá funfun, à ń fọwọ́ bò ni.
Bíṣu ẹni bá funfun.
Ẹ rí i pé iṣu tó funfun dáadáa yẹn, ẹ rí i pé ó máa ń fani mọ́ra, ojú rẹ̀ máa ń fani mọ́ra. Ṣé ẹ rí i pé ìtumọ̀ òwe yẹn ni pé ẹni tí pé ayé ò fẹ́ ni fọ́rọ̀ àforí ẹni, ẹni tó bá rí pé òun fẹ́ òun ṣe àṣeyọrí kò gbọ́dọ̀ máa pariwo ara ẹ̀ síta torí inú àwọn èèyàn ò ní dùn sí i. Á sì rí i pé iṣu tó bá funfun, ó máa ń fani mọ́ra. Ìyẹn ni bó jẹ́ pé oríṣiríṣi àwọ̀ iṣu ló wà, ṣùgbọ́n èyí tó bá funfun yẹn bí akọ iṣu ni a máa ń pè é.
Bẹ́ẹ̀ ni, ó máa ń wùyàn láti jẹ. Kódà Láàárín àwọn nínú abọ́ tó bá kó iṣu tó funfun àti eléyìí tí ó ní bí pupa díẹ̀, tẹ́ bá wò dáadáa, funfun yẹn làwọn èèyàn ó fẹ́ máa nawọ́ láti mú.
Ó máa ń wùyàn láti jẹ. Bẹ́ẹ̀ ni.
Bí iṣu ẹni bá funfun, à á fọwọ́ bò ó jẹ ni.
À ń fọwọ́ bò Ẹ ṣé. Òmíì tí mo fẹ́ tún sọ̀rọ̀ lé lórí ni èyí tó jẹ mọ́ ọ̀rọ̀ nípa ìyàtọ̀ láàárín afẹ́fẹ́ àti ìjì. Àwọn míì máa sọ pé afẹ́fẹ́ gbé òrùlé ilé náà. Ẹ mọ̀ pé afẹ́fẹ́ máa ń fẹ́ fẹ́ẹ́rẹ́fẹ́ ni.
Afẹ́fẹ́.
Ṣùgbọ́n tí ó lè gbé òrùlé ní ìjì. Á sọ pé ìjì jà, ìjì gbé òrùlé ilé náà ni ó yẹ kó jẹ́, ìyẹn ló tọ̀nà torí pé ìjì lágbára ju afẹ́fẹ́ lọ.
Afẹ́fẹ́ lọ.
Ẹ rí i pé nínú ọ̀rọ̀ Yorùbá kan ní afẹ́fẹ́ lẹ́lẹ́ sowó eku lálóló, ẹ̀fúùfù lẹ̀lẹ̀, ó mi ewé àgbọn jìàjìà.
Lálo
Ìyẹn fi hàn pé tá a bá tò ó ní kíní, afẹ́fẹ́ kò lágbára tó ẹ̀fúùfù, ẹ̀fúùfù gan kò tún lágbára tó ìjì.
Ẹni tí Tọ́pẹ́ kọrin tó ní ìjì ayé fi ń làkàlàkà o, ogun ayé ṣe kíní kan.
Ẹ rí i pé wọ́n lò gẹ́gẹ́ bí àkànlò èdè níbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Níbi ibi ẹni tí ibi ayé bá fi làkàlàkà, ìyẹn ti lágbára ni. Ẹ rí i pé àkànlò èdè ni wọ́n Ni wọ́n lò ńlẹ̀ tàbí nǹkan tá a lè pè ní bóyá àfiwé ẹlẹ́lọ̀ọ́. Ó fi nǹkan ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yẹn, ó fi wé ìjì. Ìyẹn ni. Òmíì tí mo tún fẹ́ ṣàlàyé ní ibi tí wọ́n ti máa sọ pé sí fìlà orí rẹ. Orí náà la máa ń dé fìlà sí. Wọ́n ní a bínú orí ká fi fìlà dé ìdodo. Orí la máa ń fi fìlà sí. Sí fìlà rẹ, ń jẹ́ sí fìlà rẹ.
Ẹnìkan tiẹ̀ kọrin kan, ó ní kò ní burú fórí kádé fìlà sórúnkún ẹsẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò ní burú fórí kádé fìlà sórúnkún ẹsẹ̀, ẹnu wọn mẹ́fà, ẹnu wọn méje, àwọn ò báyàn jà àti ẹ̀ lọ wo bẹ́ẹ̀.
Ẹ tí a pé ayọ̀ àyọlò nínú orin gẹ́gẹ́ bí ẹ̀rí máa jẹ́ mi Náà ni wọ́n sọ pé àbínú orí ká fi fìlà dé ìdodo.
ìṣó ni. Ìdodo.
Ẹ rí i pé òun náà tún ṣe àfikún ọ̀rọ̀ tí Yorùbá máa sọ ni. Tí wọ́n bá ní sí fìlà orí rẹ̀, ìfọ̀rọ̀ṣògùn ni. Sí fìlà
orí rẹ̀.
Òmíì tí mo tún fẹ́ sọ̀rọ̀ lé lórí, ó jẹ mọ́ fìlà yẹn náà. Nígbà tá a bá sọ nípa àwọn ọ̀rọ̀ tó lè bára rìn, mo ti sọ àwọn èèyàn nǹkan yẹn náà ṣáájú, ṣùgbọ́n ó tún yọ sí mi lè rí i pé wọ́n á sọ pé ó wọ fìlà tàbí ẹ wọ fìlà yín.
Wọ́n á ní ẹ wọ fìlà yín.
Ẹ wọ fìlà yín, rárá o.
Ah, mo ti wọ fìlà.
Mo ti wọ fìlà, rárá o. Èèyàn dé fìlà tàbí kó gẹ fìlà ni. Ó wé gèlè. Tó gé, tó gé, bóyá kí èmi náà tún fìlà tèmi gẹ dáadáa. Wọ́n á ní ó dé fìlà tàbí ó gẹ fìlà. Ohun tí a máa sọ ni. Wọ́n á sì ní ó wé gèlè. Ó wé gèlè. Ó gẹ fìlà ń relé, ó gẹ gèlè ńgbà míì náà. Wọ́n lè ní ó gẹ gèlè náà. Ṣùgbọ́n wọ́n á ní ó wọ fìlà ń relé, ó gẹ gèlè tàbí ó gẹ fìlà ń relé, ó wọ gèlè. Torí náà bó ṣe máa lọ nìyẹn. Òmíì tí mo fẹ́ sọ náà ni pé nínú nígbà tí wọ́n bá ṣe àfiwé tààrà tààrà nígbà tí wọ́n bá fẹ́ tẹ́ tàbùkù ènìyàn, ẹni tó bá háwọ́, àwọn wọ́n máa ń ṣe àṣìṣe yẹn, wọ́n á ní ó láhùn ju kọ́kọ́ igún lọ, kò tọ̀nà.
Àfiwé
Wọ́n ń wò.
Ó láhùn ju
kọ́kọ́ igún lọ.
Kọ́kọ́ igún lọ.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe tó kí ní jẹ́ kọ́kọ́ igún, a mọ̀ pé igún wà, kí ní á jẹ́ kọ́kọ́ igún? Ohun tí wọ́n máa sọ ni pé ó láhùn ju kọ́kọ́rọ́ gún lọ. Kọ́kọ́rọ́ gún, bẹ́ẹ̀ ni.
Èwo ni kọ́kọ́rọ́ gún?
Kọ́kọ́rọ́ gún yẹn, ayanran ni, nǹkan tí wọ́n fi ń yan ẹran. Ó ní ojú fótófótó, tó ní ojú fótófótó. Tó náà bí ẹran bá lẹ̀ mọ́, tí wọ́n bá wá fẹ́ fa ẹran yẹn kúrò, kò ní fi àyè sílẹ̀. Torí náà yóò fi ẹran yẹn, ẹran tó ti lẹ̀ mọ́ yẹn, kò ní fi àyè sílẹ̀ fún ẹni tó ní ẹran yẹn láti fà kúrò.
Fà kúrò.
Ṣe pé ìyẹn fi hàn pé kò fẹ́ fún ẹni yẹn láǹfààní. Ṣe pé nígbà tí a sì ń yan ẹran ńbẹ̀, ó ti jẹ ńbẹ̀ o. Ṣùgbọ́n àwọn díẹ̀díẹ̀ tó ṣẹ́kù yẹn ni wọ́n sọ pé ó láhùn ju kọ́kọ́rọ́ gún lọ. A rí i pé a rí àkíyèsí yìí lórí gbólóhùn tó sọ pé àgbà kò ṣeé mú, àgbò kò ṣeé mú, ọ̀dá kò ṣeé mú, kọ́kọ́rọ́ gún kì í fẹ́ fi tọwọ́ ẹ̀ sílẹ̀. Lára ìpèdè Yorùbá nù pé àgbò kò ṣeé mú, ọ̀dá kò ṣeé mú, kọ́kọ́rọ́ gún kò lè fi tọwọ́ ẹ̀ sílẹ̀. Lára ìpèdè Yorùbá tó gbé ọ̀rọ̀ yẹn lẹ́sẹ̀ ni pé kọ́kọ́rọ́ gún ni kì í ṣe kọ́kọ́ igún, kọ́kọ́rọ́ gún ni kì í ṣe kọ́kọ́ gún. Òmíì tí mo fẹ́ sọ gbẹ̀yìn lónìí, torí pé mo jẹ́ ọmọ ọba, tí mo sì tún jẹ́ olóyè, tí mo jẹ́ olóyè àṣà, tí mo sì tún jẹ́ olùkọ́ èdè Yorùbá, òun ni màá fi sọ̀rọ̀ yìí. Nígbà tí ọba tí ó bá papòdà, èdè àmúlò tí a máa ń lò ó yàtọ̀ sí èyí tá a máa ń lò fún àwọn èèyàn tí wọ́n bá papòdà, ó yàtọ̀ sí èyí tá a máa ń lò fún ọba.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn sọ pé ọba kú. Ọba wàjà tàbí ká sọ pé òpó yẹ̀ ni a máa ń lò ní èdè Yorùbá.
Òpó yẹ̀.
Òpó yẹ̀ tàbí ká sọ pé ọba wàjà, Ọba ìkú, ọba wàjà tàbí òpó yẹ̀ ní ìpèdè tó yẹ ká máa lò fún ti àwọn ọba nígbà tí wọ́n bá papòdà.
Ọba wàjà. Téèyàn bá sọ pé kábíyèsí ti lọ bá àwọn baba ńlá wọn.
Ìyẹn náà bá mu, ṣùgbọ́n a ní sọ pé ó kú, torí pé a mọ̀ pé ó lọ bá àwọn baba ńlá wọn náà ni. Torí ibojì ibi tí àwọn baba ńlá wọn bá wà náà ni lọ́pọ̀ àwọn ìlú tó jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé yẹn, ibi ibojì láàfin tí àwọn baba ńlá wọn, ibi tí wọ́n bá sin wọ́n sí náà ni wọ́n sin wọ́n sí.
Ẹnìkan tiẹ̀ nígbà tí ọba Síjúadé tó wàjà.
Oníbùsẹ̀ rí ogun.
Ẹnìkan lórí rédíò kan ló ti sọ̀rọ̀ yẹn, ló wá ní pé ọjọ́ Ẹtì ni wọ́n béèrè fẹ́rú fún ọba. Wọ́n béèrè fẹ́rú, wọ́n fèèpẹ̀ fèèpẹ̀.
Ní rédíò.
Ní rédíò. Ẹ pé bóyá bẹ́ẹ̀ nìyẹn bá tiẹ̀ fẹ́ sọ pé ọjọ́ Ẹtì ni wọ́n ṣe ìsìn kẹyìn tàbí orò kẹyìn ló yẹ ká lò fún ọba yẹn, torí pé ọba ilẹ̀ Yorùbá ni, wọn lè sin níṣe ìlànà. Bó jẹ́ pé ní ìpínlẹ̀ kan lóde òní, wọ́n ti gbé àṣà yẹn, wọ́n ti gbé e jáde ní òfin pé ọba kọ̀ọ̀kan, pé ìlànà ẹ̀sìn tó bá wù ú ni kó fi gbadé àti kí wọ́n fi sí, èyí tí ò sì wà ní ìbámu pẹ̀lú àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ara àwọn nǹkan ọ̀làjú tó ń kó bá àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá nìyẹn. Ó sì yẹ kí gbogbo àwa tí ọ̀rọ̀ kàn kí a gbìyànjú láti fọwọ́sowọ́pọ̀ láti má jẹ́ kí àṣà àti ìṣe wa kí ó parun. A lè sọ pé torí ọ̀làjú kó di pé a wá mọ àṣà àti ìṣe wa, a wá mọ tẹ̀mẹ́rẹ̀, tàbí a wá máa mú àwọn nǹkan àtọ̀húnrìnwá, a máa jẹ́ kó borí àṣà àti ìṣe wa. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o, torí pé kò sì yẹ kí a fi ọwọ́ òsì júwe ilé bàbá wa, torí pé ẹni tó bá sọ ilé nù, ó sọ àpò ìyà kọ́ ni. Mo rọ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, yálà ní orílẹ̀-èdè Nàìjíríà ni tàbí lẹ́yìn odi Nàìjíríà, ẹ jẹ́ ká gbìyànjú láti máa gbé àṣà àti ìṣe wa lárugẹ, kí àṣà àti ìṣe wa kí ó má bàa parun, kó má di pé lẹ́yìn ọ̀la àwọn ìran míì ni ó wá tún wá máa kọ́ wa ní èdè àti àṣà wa. Tí èdè bá sọnù, àṣà yẹn sọnù, torí pé èdè ló ń ṣe olùṣelójú àṣà. Tí àṣà bá sọnù, irú ìran bẹ́ẹ̀ yóò sọnù ni o. Ìran wa ò ní sọnù, àṣà wa ò ní sọnù, àṣà àti ìṣe wa kò ní parun lágbára lọ́wọ́ Elédùwà.
Tọ́, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ jẹ́ kí a máa ṣe lọ lórí ètò. Mọ̀ pé àwa tá à ń wo fídíò yìí tàbí tá à ń gbọ́, á ti di àwọn nǹkan kan mú, á sì ti dè é, torí àǹfààní wa ló wà fún àti fún ìgbélárugẹ àṣà àti ìṣe wa ní o. Èmi rí ọ̀pọ̀ nǹkan dìmú lónìí. Ẹ lè kọ sílẹ̀, kẹ́ ẹ ní ìwé àti báírò tẹ́ ẹ fi ń kọ nǹkan sílẹ̀ láti fi dè é fún ọjọ́ iwájú àti fún ìtànkálẹ̀ èdè wa àti àṣà wa. Àmọ́ rírì yín, olóyè ọ̀mọ̀wé Adésọjí Adérẹ̀mí Fájẹyọ̀, tẹ́ ẹ jẹ́ olùkọ́ nílé ẹ̀kọ́ gíga nílẹ̀ yìí, kò mọ síbẹ̀, ẹ tún jẹ́ olóyè nílùú Ìlá Ọ̀ràngún.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ rírì yín o. Tọ́, ẹ jẹ́ á máa ṣẹnuró, ẹ kí àwọn olólùfẹ́ yín jákèjádò àgbáyé.
Torí pé Yorùbá bọ̀ ní báwo bá kì fún ni á kì fáwo ni. Mo dúpẹ́ lọ́wọ́ olùdarí iléeṣẹ́ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ ṣeun sà.
Torí pé Yorùbá bọ̀ wọ́n ní ọ̀pọ̀ igi ló ń bẹ nígbó ká tó fi igi ọ̀mọ̀ gbẹ́gbẹ̀dú. Kì í ṣèmi nìkan náà ni onímọ̀, tàbí gbogbo àwa tá a wà níbí náà ni onímọ̀, ṣùgbọ́n ẹ kà wá yẹ náà ni. Torí náà a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ fún wa ní àǹfààní láti lè mọ wá síbí, láti lè jọ pé a máa jíròrò lórí bí ìdàgbàsókè ṣe bá àṣà àti ìṣe wa àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, torí tí èèyàn ò bá jẹ́ olólùfẹ́ ni, tí èèyàn bá jẹ́ èèyàn ni, kò ní jẹ́ Kì í wò kàn ní ẹni.
Bẹ́ẹ̀ni, kì í wò kàn ní ẹni.
Tí èèyàn bá jẹ́ olólùfẹ́ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ ní wò kàn ní lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ o. Ẹ jọ̀wọ́, ẹ máa wò wá o, ẹ máa gbọ́ wa, kẹ́ ẹ sì máa wò wá bákan náà. Ẹ fi tó àwọn ọ̀rẹ́ yín létí àti àwọn ojúlùmọ̀ bákan náà láti lè máa gbọ́ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, kí gbogbo ẹ̀ lè máa lọ lóní
Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ wá wo nǹkan, màá fẹ́ láti fi àǹfààní kan sílẹ̀ fáwọn èèyàn wa tó ń wà jákèjádò àgbáyé. Bí ẹ̀yin bá fẹ́ ṣọjọ́bí, ìlànà kan wà tẹ́yin náà ó fi láǹfààní sí ètò wa tí à ń gbé kalẹ̀. Tèmi tí ń tòótọ́, ẹ fẹ́ ṣọjọ́bí tàbí ẹ léèyàn tó fẹ́ ṣọjọ́bí tó ti ní ìrírí nínú ayé tọ́pọ̀ fi lè kẹ́kọ̀ọ́ kọ́gbọ́n, ẹ kàn sí wa. Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí mi ní ojú òpó WhatsApp nọ́mbà yìí tó wà lójú òpó yín. Kò wá mọ́ síbẹ̀. Tẹ bá ṣèyí, ìyẹn á dúró fún àkálẹ̀ ọjọ́ iwájú tí ó tún wúlò fún yín àti ìran àtàrọmọdọ́mọ yóò láǹfààní àti máa rí ibi tẹ́ ẹ ti sapá sakitiyan nínú ìgbésí ayé, tọ́pọ̀ ó sì tún fi ṣe omi ọgbọ́n. Àmọrírì yín o.
Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ ṣí àì fáwọn ẹlòmíì lóní
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé. 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí àyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08104441104 tàbí 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.